Àwọn ẹbí mi. Nígbà tí ó di ọdún kẹta nínú ìgbéyàwó yẹn, èmi ni mo wá bẹ̀rẹ̀ sí ní rojọ́, torí pé ọkọ mi máa ń receive àwọn calls kan tó jẹ́ pé kò ní lè receive wájú mi. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní lament nìyẹn, ìgbé à kí ló ṣẹlẹ̀, kí ló dé, ó ti ń yàlè. Mo ṣe bẹ̀rẹ̀ sí ní rojọ́, àmọ́ ni wọ́n mọ̀bìnrin ìfọkàn ara ẹ̀ balẹ̀, mi ìgbé lẹ́nu gbóná, mi ìgbé wọn wá bá ẹ. Mo ti ní gẹ́gẹ́ bí ẹni alára gbígbóná tẹ́lẹ̀, tí mo dẹ̀ ti máa ń lérí nígbà tí mo ti wà ní sisi pé bọ́kọ mi bá ti lè yàn lè báyìí, irú ìgbéyàwó yẹn mo máa fi lẹ̀ ni. Mo wá bẹ̀rẹ̀ sí ní sọ, màá mú fóònù ẹ̀, máa lọ tú, màá mú message ẹ̀, máa lọ kà á, mi ì rí nǹkan kan. Nígbà tó di ọjọ́ kan, mo ń bọ̀ láti ibi iṣẹ́, mọ́tò mi ní fault. Àdúgbò mi tó ní fault sí ẹ̀mí ẹ̀ láìkẹ́. Ó wá ti mọ́tò yẹn pa, mo kó àkẹsẹ̀gbẹ̀, mo ti mọ́tò yẹn pa, mo wá wá ọ̀kadà àbí mọ́ ẹni mọ́tò tó ṣàmà gbé mi kúrò ní àdúgbò yẹn. Bí mo yẹ dúró síta sí ojú títì yẹn, mo kàn sight mọ́tò ọkọ mi rẹ, inú mi dùn, mo sọ lẹ́nu ọwọ́ lẹ̀ fún mi, ó dẹ̀ dúró. Ṣùgbọ́n gbà tí máa fi débi mọ́tò yẹn, torí tinted glass ni, ọmọbìnrin kan wà wájú, inú ti bí mi. Mo kọ́kọ́ ní pé kọ́kọ́ bọ́ lẹ́nà. Ọkọ mi bí ọmọbìnrin yẹn, ó ní kó bọ́ sẹ́yìn, ó ní colleague òun ní ibiṣẹ́ ní tiẹ̀ fẹ́ gbọ́. Ìyẹn ló bí mi nínú títí ta fi délé. Gbogbo ọkọ tó sọ mi ìdáhùn, ó já ọmọbìnrin yẹn kalẹ̀ lójú ọ̀nà. Gbogbo ọkọ tó sọ mi ìdáhùn. Ìyẹn ni mo fi mú as gẹ́gẹ́ bí excuse èmi tí mo ti ń wá nǹkan tẹ́lẹ̀. Tó bá gbélé kò mọ̀ gbé, kò sí kò tó máa sọ. Mo kàn ṣáà máa wá excuse láti bá jà ṣá. Ìjà yẹn ṣàbẹ̀ sí ní ṣe tó nínú ilé. Nígbà tó yá, mo wá bẹ̀ sí ní threatening ẹ̀ pé mò ń lọ. Ó ń rẹ́rìn-ín, ọmọbìnrin ìfọkàn ẹ̀ balẹ̀. Mo ní mò ń lọ sẹ́ẹ̀, ọkọ̀ wọn ní kò fi balẹ̀, mò ń lọ. Mo kúrò nínú ìgbéyàwó yẹn o. Ọkọ mi ń rò bóyá eré ni. Ó wá pè mí, mi ní pick call ẹ̀, káwá bá mi, mi ní dá lóhùn, torí pé owó wà lọ́wọ́ mi, mo ti lọ rent ilé. Àwọn òbí mi wọn ò fọwọ́ sí bí mo ṣe kú ọ̀bẹ. Àwọn òbí ẹ̀ gbogbo wọn ló wá ń bẹ̀ mí, mo ní mi gbà. Nígbà tó ti lọ bí oṣù 6, tọkọ mi ti wá rí i pé òótọ́ mà lọ̀rọ̀ yìí, bóun náà ṣe change ni. Ọkọ ní kí ọkọ bá òun gbé mọ́tò wọn, òun ti sanwó school bus àwọn ọmọ wọn. Ó ní owó oúnjẹ òun ò ní oúnjẹ táwọn ọmọ máa jẹ, àwọn oúnjẹ tó lè jẹ pé èmi fún ara mi ò lè jẹ. Ó ra milk, ra Milo, ra cornflakes, gbogbo àwọn oúnjẹ kó ń jẹ, oúnjẹ àwọn kéékèèké yẹn ló máa rà wá. Ó máa ra rice náà o, àtàwọn foodstuff mi o. Kò jẹ́ kó tẹ́kọ̀ọ́ bọ̀ òun kó papọ̀ mọ́ 60 mi. Á dẹ̀ lọ sanwó school àwọn ọmọ sí school wọn. Kò ní ọkọ bá mi ṣe, torí pé kò expect nǹkan tí mo ṣe. Ìlérí tèmi dẹ̀ ti ń gbé bọ̀ láti kékeré, òun ni mo gbé títí dì sí yìí. Nígbà tó yá, iṣẹ́ tèmi gan dàrú. Ìgbà tó yá, èmi gan mo ní ìdí ọkùnrin nínú ayé mi. Gbogbo àwọn tó wá kẹnu sí mi, marriage man ni wọ́n. Èmi tí mo fọkọ mi sílẹ̀ nítorí pé ó ń ṣe ó yàlè, kẹwàá máa kẹwàá lọ fẹ́ marriage man. Wọ́n kò fi gbà yẹn, wọ́n kò fi yẹn ronú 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 mi gbà fún wọn. Single tí mo máa jàjà rèé tó gbọ́pọ́ lọ́wọ́ mẹ́ta ni mi kò dúró, ó sáré. Nísìnyí ẹni tí mo fẹ́ lọ́wọ́ kò lè tú bàtà ẹsẹ̀ ọkọ mi, kò fá ìtọ̀ ọkọ mi, kò ní iṣẹ́ lọ́wọ́ tó kọ mi, gbogbo kábàá rí èèyàn kan bá sọ̀rọ̀ ṣá. Ibẹ̀ ni mo wà títí dìsìnyí o. Inú ilé tí mo ń gbé ló ń fẹ́ mi mọ́, kò lè mú mi délé wọn. Èmi náà ti wá sọ àlè yẹn, mo ti wá sọ di iṣẹ́ nìyẹn o. Ní ìmọ̀ bí ṣe lè padà lọ́dọ̀ ọkọ mi tó lọ́kọ mi ti níyàwó mi. Èmi ló pọ́dún kẹta tí mo kúrò nínú ilé yẹn, inú mi bàjẹ́.
Àjànàkú kékeré kọ́ nìyàtọ̀ tí ń bẹ láàárín aya pẹ̀lú ìyàwó. Ológìní fojú jẹkùn ṣùgbọ́n kò lè pẹran erin. Kékeré kọ́ ni bàbá fi jọmọ lọ. Ọ̀pọ̀ ìyàwó ilé ní ríra rẹ̀ bí aya lọ́ọ̀dẹ̀ ṣùgbọ́n kò jọ́. Irú obìnrin wo ni ìwọ jẹ́ o fọ́kọ tó gbé ọ jù sọ́ọ̀dẹ̀? Ṣé ẹ fẹ́ gbọ́ o? Orin ọjọ́ ń lọ lórí ló mú kọ́mọ ẹlòmíì ó ta mọ́kùnrin ṣègbéyàwó. Ọ̀pọ̀ ló sì ti ń wewu lórí kó tó gbalé ọkọ lọ. Ọ̀pọ̀ ló sì torí ipá àwọn ọ̀rẹ́ rẹ̀ ò sí lábẹ́ òbí mọ́. Mẹ́bọ́n tí wọ́n rí nìyẹn tí wọ́n fi ju pájúṣẹ̀ sílẹ̀ pọ́kùnrin kan kó gbé wọn jù sọ́ọ̀dẹ̀. Ṣé ká má parọ́ o? Aya rẹ̀ ló ní kú wa àjọ kú àwọ̀ ẹwà àjọ gbà. Ìyàwó ló ní bọ́kọ ò ṣe mọ́ máa tún gòmí fọ̀kọ́jọ́ tó pẹ́. Aya nítorí ọmọ tó bí jẹ̀yà, wọn apàtìjú mọ́ra dúró nílé ọkọ tó fẹ́ wọn. Ìyàwó ló ní bó dàrú àtúká, wọn alọ́kọ olórí ire yapa sí gbòòrò tó lè bá wọn ra ohun tí wọ́n ń tà lọ́jà. Ẹ̀yin aya rẹ̀ lọ́ọ̀dẹ̀ ọkọ ẹ̀ ńlẹ́ o, ojú tí ń pọ́n sí yín àpọ́n kúkọ́.
Sọmọ lóòkú bẹ́ẹ̀ ni ìtàn ayé yín á di tútù kọ lórí ọmọ. Ọlọ́run kì í ṣègbè òṣìkà. Ènìyàn ò ní gbẹ kókò kó yọ ẹ̀gẹ́. Làálàá rẹ ò ní gbé nílé ọkọ, ojú ló pẹ́ sí o, díẹ̀ ló kù. Ayin ọ̀pọ̀ nínú àwọn single mothers tí ń bẹ níta ló fi só kékeré bàdí jẹ́. Ohun tí ò tó nǹkan ló gbé wọn jáde nílé ọkọ. Ọ̀pọ̀ ló ti jáde tán kó tó mọ̀ páyé fẹ́lẹ́. Ọ̀pọ̀ ló jáde tán o tí wọ́n wá rógun àbámọ̀. Àìmọ̀ níyàwó ní lọ́kọ ńlé tí wọ́n tún lálẹ́ kan àásábá. Orin wọn ni pẹ́ni tí ò lálẹ́ ò lè tẹ́gbẹ́. Wọn alẹ́ni tí ò lálẹ́ ò lè bẹ́lẹ́ sí dọ́gba. Aya lónìí kàkà kọkùnrin àjòjì ó gorí òun ọ̀wọ̀n akúkúkú. Irú wọn lọkọ wọn dolóògbé tí wọn mọ́mọ tí wọn bí sọkọ. Iṣẹ́ wọn ní yá wọn lórí yàtọ̀ sáwọn òrókùnrin yòrí. Kọlọ́run ó kó wa yọ lọ́wọ́ ẹni agbẹ́jù sọ́ọ̀dẹ̀. Aya ní dúró dọkọ tó lọ sọ̀rọ̀ ajé nílùú òyìnbó. Aya kì í lọ́kọ òmíràn bọ́kọ tó fẹ́ bá yọ wọ́kọ́wọ́. Wọ́n ti mọ̀ pé jì ló fẹ́ wá, bó pẹ́ bóyá wọn aborí ogun. Wọ́n nírètí nínú ọjọ́ ọ̀la bọ́kọ bá ń ronú. Wọn á ní kó má ronú mọ́, Olúwa ó ṣe bẹ́bẹ́. Ìyàwó ló ní for better to stay, for worse to live. Wọn ò ráyé wá. Wọn á gbọ́kọ lẹ́nu, wọn á ní kó lọ́wọ́ ẹgbẹ́ ẹ̀ lọ́jà. Ṣé ẹ fẹ́ gbọ́ o? Ọ̀pọ̀ nínú àwọn ìyàwó ní rán ọkọ lé wọn lóko lè. Wọn á ní kó lọ wo tẹ́gbẹ́ rẹ̀ ń gbèsè lálẹ́dẹ̀ àgbáyé. Ẹwà ni wọ́n ń tà. Bọ́kọ̀kan òre jèrè. Ẹgbẹgbẹ̀rún ẹ̀ ò lọ lóhun tí wọ́n ń kọ lórin. Kó lójú ó sì tó sẹ́wọ̀n àti tamọ́kọ lọ́kọ. Wọn ò ní tìjú. Aya rẹ̀ ló lè ṣépè kan àdàbí. Ọ̀pọ̀ ìyàwó ilé ló ti gbógun ara ẹ̀ jù sọ́fìn. Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi jẹ́. Bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹjẹ́ lọ pàdé ńbẹ̀. 09068201692, lẹ́ẹ̀kan sí 09068201692. Tó oyin ṣe tán, oyin ń lọ nú kókó igi ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lẹ́mi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọlé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Àgbọn olóko sanimi bàbá tí sojú alábòsí kásá ń gbòà.